Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ebe ẹ̀kan ni mo nà ẹ́, torí many of you sọ pé ṣe bẹ́ẹ̀ ẹ̀kan ló nà, ẹ̀kan ló nà. Ẹgbẹ́ ẹjọ́ tí Muyideen rò nísìn pé gbogbo ògbà ló máa ń na òun. Hello Bobby J, good afternoon, my brother. Gbogbo ògbà ni Àgbàlá Gabriel máa ń na òun, tó jẹ́ wípé ó máa ń gbèlè ní ìyàwó òun tí ìyàwó òun bá ní, tóun àti ìyàwó òun bá ní problem, tó jẹ́ pé tí ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí ìyàwó òun bá jẹ̀bi, ẹ̀yìn ìyàwó òun ni pásítọ̀ máa wà tí ó máa máa blame òun fún ìyàwó òun. Ẹ máa gbọ́.
Débi pé wọ́n ti ń nà mí débi pé ẹ̀jẹ̀ ti ń jáde lára.
Ní sùúrù, ní sùúrù náà, kí ló ṣẹlẹ̀?
Lagídí lọ́wọ́ yìí, ìyàwó mẹ́ta lágídí lòní kò náà wọ́n jẹ́ àmọ̀ sí bí gentleman gentleman.
Ẹran jẹ kú. Wọ́n ní tá a bá tú ẹran jẹ kú, à á so okùn rẹ̀ lẹ̀ ni.
Ah, ní sùúrù, mo ti miss ẹ. Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, Muyideen. Ah, Muyideen ń pòwe o, ní sùúrù.
Nà mí débi pé ẹ̀jẹ̀ ti ń jáde lára mi.
Ṣé ń gbọ́? Ó ní wọ́n máa ń nà òun débi pé ẹ̀jẹ̀ ń jáde lára òun, pé wọ́n nà mí débi pé ẹ̀jẹ̀ ń jáde lára mi. Ní àìmọye ìgbà ni wọ́n na Muyideen to the extent wípé ara ẹ̀ ń ṣí mọ́ ẹgba. Ẹjọ́, kí ni Muyideen jí? Kí ni Muyideen sọ pé ó fa ìjà tó fa wàhálà tí Àgbàlá Gabriel fi nà òun? Ọ̀rọ̀ òun àti ìyàwó rẹ̀ tí wọ́n fẹ́ fún òun ló fà á tí Àgbàlá Gabriel fi nà Muyideen ní gbogbo ìgbà, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Ó wá wò pé kẹ́mi òun wọn bá pín sínú bíbà yìí, ó better kíni kó òun ṣe kíni, kó ń ya tètè padà sórí street níbi tó ń wà, pé òkèlè gbígbẹ pẹ̀lú tàlàáfíà ó sàn ju ilé tó kún fún wàrà pẹ̀lú ariwo àìní àìfọkànbalẹ̀ lọ. Ẹ má gbọ́.
So ìyẹn ló kọ́kọ́ jẹ́ kó sú mi. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé ọjọ́ wọ́n gbìyànjú fún mi o, torí pé kéèyàn tó wò sùn.
Ah, kí ló dé, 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 kí ló dé? Níbo ni mo já sí? Ah ah, ooo, níbo mo já sí? Oh no, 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 kí ló dé tí mo miss? Oh my God, oh my God, oh my God, oh no. Ẹ má bínú. Mi ò mọ reason tí mo ṣe ń miss ẹ báyìí. Ó dẹ̀ ń dùn mí ṣá. Ẹ má bínú. Ní ọ́fíìsì wọn yẹn ni. Ẹ jẹ́ ìwò tó yà mo tó lè bá loud. Mo ń bọ̀. Ẹ má bínú, ó ti lọ jìnnà. Mi ì mọ reason tí kí ló dé tó wá ń lọ báyìí, tó ń lọ báyìí. Ẹ má bínú. Ìkà bá rojọ́, ìkà kan ló máa dá. Muyideen ní wípé lúlù yìí ti pọ̀ jù, kẹ́mi wọn mọ̀ bá wa bọ́, ló ń ṣe decide pé kóun ṣe kíni, kóun pọ̀ kókè rajà, pé tí wàhálà bá ṣẹlẹ̀ láàrin òun àti ìyàwó òun, wípé ẹjọ́ ti ìyàwó òun làwọn ẹ̀yìn ìyàwó òun làgbàlá Gabriel máa wà, ẹ̀yìn ìyàwó òun, òun ni Àgbàlá Gabriel máa ṣe kíni, Àgbàlá Gabriel máa wà. Nítorí èdè èyí ńkọ́ ló ń wo pé ah, lúlù yìí yóò gbẹ ẹ̀mí òun, lúlù yìí wọ́n fi lúlù gba ẹ̀mí òun. Ló bá ní wò ó, ẹ jẹ́ ń palẹ̀ mọ́, jẹ́ ń kánlẹ̀ kí wọ́n tó pa mí sínú bíi. Ó dẹ̀ ṣe kí ni, ó dẹ̀ excuse rẹ̀. Ó wá wò pé nígbà tó ń má kúrò bí, báwo ló ń ṣe fẹ́ máa jẹun? Ó gba àárín Bódìjà ọjà lọ, níbi tí wọ́n ti rí tó ti ń ru, tó ti ru abọ́ sórí, tó ń gba àbárù, tó ń gba àbárù. Kí ló ṣẹlẹ̀? Oríyọmí nà ìyẹn ò clear ni o. Ẹ má bínú, ìmọ̀ reason tó ṣe wá di oní aláwọ̀ àti báyìí, because many people won't understand. Many of you, you are still gullible. Ẹ sì ń rò pé, ah, wọ́n kọ́lé fún yàn ẹ́, wọ́n kọ́ adúrú ilé yẹn fún ẹ, ó wá filẹ̀, ó wá kúrò ń bẹ̀, ó wá lọ ẹ́. Aláìmoore ni ẹ o, aláìmoore gidi òun ni ẹ o, moore o. Ládùúrú owó tí wọ́n ná, tí wọ́n fi kọ́lé fún ẹ, wọ́n ṣí ṣọ́ọ̀pù fún ẹ, àá, aláìmoore òní Muyideen, aláìmoore ni Muyideen. Up to this moment, people are still saying pé kò moore. Orí aláìmoore náà sì ni ló sì wà bò. Muyideen ló ń ṣàlàyé fún wa wípé tíyà bá pọ̀ jù, pé ó máa ń gba ẹ̀mí. Hey, Muyideen, sorry, ẹ bá ń fún nọ́mbà eléyìí o. Tíyà bá pọ̀ jù, ó máa ń gba ẹ̀mí, ó lè gba ẹ̀mí èèyàn lọ tíyà bá ti pọ̀ jù. So àlàyé yẹn ló ń ṣe báyìí fún wa wípé Ọlọ́run má jẹ́ kí téèyàn bá fúnyàn lóúnjẹ tó tún wá fi ẹgba tì í, kéèyàn fúnyàn lóúnjẹ kó tún wá mú ẹgba kó fi tì í. Ah, so ó ní agbára díẹ̀ o. Ó ṣe kí ni? Ó ní agbára díẹ̀. So òní Muyideen ṣàlàyé fún wa lọ́wọ́lọ́wọ́ lọ báyìí. Pé gbogbo ìgbà tóun bá dẹ̀ ti wọ̀, má pè mí, mò ń ṣe ṣó lọ́wọ́. Ẹ̀yìn ìyàwó òun ni Àgbàlá Gabriel máa ń wà. Ṣó ti yẹ yín sìn? So ẹ jẹ́ ká gbọ́.
Ọkùnrin lórí social media. Ìyàwó.
Pé òun lọ sí inú church yẹn àti ní program yìí.
Mò ń bọ̀ o.
Ó kí lọ fi ra oògùn ṣẹ̀ṣẹ̀. Ìwọ ló wà ní ìjáàjì ṣọ́ọ̀bù báyìí sí ọwọ́ rẹ̀ ló ń dé sí.
Ẹ jẹ́ ń gbé sẹ́yìn.
Mo fẹ́ kí bàbá Àgbàlá Gabriel kí wọ́n fún mi ní.
Ní sùúrù, ní sùúrù.
Ẹlẹ́ẹ̀kejì, tí ọ̀rọ̀ bá da èmi àti
ìyàwó mi pọ̀,
wọ́n máa ń gbọ́
ẹjọ́ ìyàwó mi.
Wọ́n máa ń gbọ́ complain ìyàwó mi ju complain títí tèmi lọ. Nígbà ọ̀pọ̀lọpọ̀ ọ̀gbà ìyàwó mi máa jẹ̀bi, ṣùgbọ́n nígbà tí wọ́n bá ti kọ́kọ́ gbọ́.
Ṣe rí i pé Àgbàlá Gabriel wà ń bẹ lójú ẹ̀ ló ti ń sọ fún un.
Ní tó ń bá wá sọ fún wọn, àwọn máa fi ṣe discipline fún wọn. Débi
Ẹ wo ìyàwó ẹ̀ bó ṣe ń wò ó.
Pé ẹ̀jẹ̀ ti ń jáde lára wọn. So ìyẹn ló kọ́kọ́ jẹ́ kó sú mi. Ẹlẹ́ẹ̀kejì wá ní pé ọjọ́ wọ́n gbìyànjú fún mi o, torí pé kéèyàn tó wò sùsùsùn kó tó mú yàn kúrò nínú ẹ̀rọ̀fọ̀.
Ó sínú ẹ̀rọ for my dear.
Iṣẹ́ ńlá ló ṣe, kì í ṣiṣẹ́ kékeré. Wọ́n gbìyànjú, ojú lọ́wọ́ wọn. Ṣe ẹ ṣeun. Gbogbo àwọn tí wọ́n dẹ̀ ń donate owó fún mi nígbà yẹn náà pé bàbá Àgbàlá Gabriel, ẹ gba iye báyìí s'account yẹn, ẹ gba iye báyìí s'account yẹn, ẹ bá wa fi kọ́lé fún Muyideen, ẹ bá wa fi gba ṣọ́ọ̀bù fún Muyideen, ẹ bá kọ́ jáde síbẹ̀, ẹ bá ṣe gbọ́, ẹ bá ṣe gbọ́. Mo dúpẹ́ lọ́wọ́ wọn náà.
Ẹ rí. Kò lè wojú Muyideen.
Ọlá àwọn ọmọ òkè àánú Ọlọ́run kò ní fi wọ́n sílẹ̀ nígbà kọ̀ọ̀kan. So ẹ ṣé, mo dúpẹ́ o. Bọ́ nǹkan tí mo kàn fẹ́ báyìí ni wípé wọ́n ní tá a bá tú ẹran jẹ kó, A sọ okùn rẹ̀ lẹ̀.
Èèyàn jókòó ẹ lẹ́ni. Exactly.
Mo fẹ́ kí bàbá Àgbàlá Gabriel kí wọ́n fún mi ní freedom. Wọ́n ti tú ẹran mi jẹ kó already, kí wọ́n sọ okùn rẹ̀ Kí wọ́n dẹ̀ ṣe ẹ̀tọ́ tí wọ́n bá fẹ́ ṣe.
Ṣé ń gbọ́? Ó bá ṣe é ṣe fóun kó máa lọ.
Ẹ̀tọ́ tí wọ́n bá ní lágbára láti ṣe fún mi.
Ẹ jọ̀ọ́, fídíò tẹ́ ń wò yìí, nǹkan tẹ́ ń gbọ́ yìí, kí ni nǹkan tí ó difficult inú ẹ̀?
Ẹ́ ó ní wípé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ̀ ń dáwó tẹ̀ ní kan kọ́lé fóun. Ó dẹ̀ lóun dúpẹ́ lọ́wọ́ Àgbàlá Gabriel. Ó ní ṣùgbọ́n wọ́n ní tá a bá fàgbò fẹ́ẹ́gún, èèyàn á jokun ẹ̀ lẹ́ni pé ọkùnrin alẹ́ ara ohun tó ní. I'm just 27 years old ma, please give me the grace to chat with you. Tani kúrò? Do you understand? Wípé téèyàn bá fi àgbò fẹ́ẹ́gún, èèyàn máa ń jokun ẹ̀ lẹ́ni. Ó ní téèyàn bá tú ẹran jẹ oko, èèyàn máa ń jọ okùn ẹ̀ lẹ́ni. Do you understand? Kí ló ń béèrè fún? Ó ń béèrè fún freedom. Pé ẹ fún mi ní freedom, mi wá láti ṣọmọ ọ̀dọ̀ lábẹ́ yín. Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ ràn mí lọ́wọ́ tẹ́ wá gbé mi níbi tí mo ti ń tajà. Ìdí iṣẹ́ mi ni mo wà kẹ́ ẹ tó gbé mi wá sínú bíbà yìí. Gbígbé mi tẹ́ ẹlẹ́ gbé mi wá, ẹlẹ́ fẹ́ ràn mí lọ́wọ́, ẹlẹ́ fẹ́ tún ilé ayé mi ṣe, òun lẹ fi gbé mi wá sí bíbà yìí. Ẹ sọ wípé ẹ wá máa sọ mí di ẹrú ní abẹ́ yín. Ẹ sọ wípé ẹ máa wá fi mí ṣe ọmọ ọ̀dọ̀. Ẹ sọ wípé yà lẹ máa fi bọ́ mi lọ́sàn-án, láàárọ̀, lálẹ́ lódìdí géńdé Ọlọ́run. Ẹ fi ọ̀rọ̀ yìí rora yín wò, gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀. Now, wọ́n gbé ọmọkùnrin wá sínú yáàdì wọn, wọ́n wá fi gbọ́ owó. Àwọn èèyàn wá ní kó kọ́lé fún un, kó ralẹ̀ fún un, kó ṣe kinní kan fún un, kó ṣe gbà fún un, ó ṣí ṣọ́ọ̀bù, ó re eyín fún un, ó fẹ́yàwó fún un. Ẹ́ ó wá rí n tó ga jẹ̀mí ẹ̀ lọ, ó wá kó bàtà, ó lóun ò ṣe mọ́. Ẹ wá ń pè láláì moore, ẹ ń pè láláì moore. Kò dẹ̀ gbé bọ́ síta láti wá drag Àgbàlá Gabriel pé ah, báyìí ẹ wá gbọ́ gbogbo ayé ẹ wá o, báyìí l'Àgbàlá Gabriel ṣe rí o, kinní kan kinní kan. Ó mú òṣùká, ó gbé, ó lọ rent pọnpọ́n, ó dẹ̀ jẹ́ ń lọ gbágbá alábàárù, at least kí n lè jẹun. Ó bọ́ sínú ọjà bọ́ ọmọkùnrin oníwèrèwèrè tíṣẹ́ rẹ̀ ò ká lára, ó rí Muyideen nídìí iṣẹ́ tó ti lọ gbàgbá lábàárù, ó mú mọ́lẹ̀ ńbẹ̀ bí ìgbà tó rájá yìí pé olówó rẹ̀ ń bọ̀ wá mú mọ́mẹ́tọ́ lajá yìí, olówó rẹ̀ ń bọ̀ wá mú. Ẹ má jẹ́ ọ lọ o. Ẹ wá mú, ẹ wá pé èròjọ, ẹ wá mú papámọ́ra, ẹ jù sínú márúwá, ẹ ń rúlọ Àgbàlá Gabriel tó ti sá kúrò. Ó wá pariwo lè léyìn lórí. Àwọn yẹn náà wá ní àá, kí ló dé? Ẹ filẹ̀, ẹ yẹ máa mú lọ sábà gidigbo, which is not supposed. You kidnap him again. Ẹ kidnap again lọ sí Àgbàlá Gabriel níbi tí ò ti fẹ́, níbi tó ti sá kúrò. Ẹ mú padà lọ sí Àgbàlá Gabriel níbi tó ti sá kúrò, ẹ fẹ́ gbé lọ. Ó lóun ò ṣe mọ́, ó kúrò ńbẹ̀ fúnra ẹ̀ ló kúrò ńbẹ̀. Ẹ̀yin kọ́ lẹ mú dágbàlá Gabriel nígbà tó lọ. So ó dẹ̀ decide pé ah, hey, tá ń lo olóore kan láyà, ẹ dákun, ẹ di oore yín mú lọ́wọ́ tí mo wà yìí, mo yọ̀ǹda. Wọ́n ní yóò jẹ́ ló máa sọ pé kò ní dáa fẹ́ni tó nà mí. Muyideen ní kó bàtà ẹ̀, ó sá àsálà fún ẹ̀mí rẹ̀. Ẹ̀yin wá tún lọ kidnap ẹ̀, ẹni wọ́n á ti máa wá láì ṣajá, láì ṣe ọmọ ọdún 5, ẹni wọ́n ti máa wá.
Ó ṣẹlẹ̀ gẹ́gẹ́?
Ẹni wọ́n ti máa wá, ẹ wá gbé ẹrù lọ padà lọ ságbàlá Gabriel. Ṣé ẹ rí ọ̀rọ̀ yóò bá níyànjú tí kì í bá ṣe àwọn aláìníṣẹ́ tíṣẹ́ wọn ò ká lára nínú Bódìjà tí wọ́n lọ kidnap Muyideen padà lọ sí ibẹ̀ yẹn, ọ̀rọ̀ yóò bá níyànjú. Bọ̀ ẹ̀yin tẹ́ ń dá sí ọ̀rọ̀ tí ó kàn yín, when you don't mind your business, ẹ mind the business yín. Ẹ bá Muyideen ibi tó ti ń jalè o, tá a sọ pé àìwọ ọmọ tí wọ́n kọ́ ẹ̀wọ̀n tán kọ́lé fún, iṣẹ́ ló wá ṣe. Instead of you to farabalẹ̀, right, to know kí ló ṣẹlẹ̀ sí ọmọkùnrin tó lè fi adúrú nǹkan tí wọ́n ṣe fún yẹn sílẹ̀, tó wá ní iṣẹ́ alábàárù lókù tó ń fẹ́ máa ṣe. Bọ́bọ́ yìí ní dignity, ó dẹ̀ ní self respect. Muyideen, I respect you, in fact, and I love you more for that action. Ó ní ibi tó ti jẹ̀bi o, ibi tí màá ti kóbò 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 ẹ̀ máa fún ẹ, máa mú ọ lẹ́sìn, ẹ máa gbọ́ lọ.
Ẹ ṣe. Kókó tó ṣẹlẹ̀ tí mo fi kúrò ní wípé ìyàwó mi máa ń wá mú ẹ̀sùn mi wá bá bàbá Àgbàlá Gabriel pé mò ń háṣì mọ́ mi nínú ilé, pé mò ń háṣì mọ́ mi sọ̀rọ̀.
Ṣé ń gbọ́?
Bí bàbá Àgbàlá Gabriel ṣe gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀bù àti kọ́kọ́rọ́ lé, bí ẹ ṣe gbà lọ́ọ̀ ni wọ́n kó ní ìyàwó.
Ṣé ń gbọ́? Ìyàwó Muyideen complain fún Àgbàlá Gabriel pé òun máa ń háṣì mọ́ ìyàwó òun nínú ilé, òun dẹ̀ háṣì mọ́ ní ṣọ́ọ̀bù. Iṣẹ́ wọn ò papọ̀. Oil níyàwó Muyideen ń ta o, Tí wọ́n ṣígbà rẹ̀ fún o, bóyá ẹgbẹ́ ṣọ́ọ̀pù náà jọ wá wà, ó lóun àṣìmọ́ nínú. Báwo ni ò ṣe ní àṣìmọ́ ìyàwó ẹ̀ nínú ilé, nígbà tó jẹ́ pé tí nǹkan bá pa wọ́n pọ̀, tó bá ti lọ fẹjọ́ sun Àgbàlá, ẹgbàá náà máa yọ ti Muyideen, àbí kán máa febi pa kán sọ́jú sínú àwẹ̀ bíríbírí? You understand? Ó wá níyà, ó wá lọ fẹjọ́ sùn pé ọkọ òun àṣìmọ́ òun nínú ilé, ó dẹ̀ àṣìmọ́ òun ní ṣọ́ọ̀pù. The next thing Àgbàlá Gabriel máa ṣe ni pé ó gba kọ́kọ́rọ́, ó ní ó gba kọ́kọ́rọ́ ṣọ́ọ̀pù lọ́wọ́ òun, ó gbé fún ìyàwó ẹ̀. Ẹ máa gbọ́ lọ. How are you? No, it's not. The camera is okay.
So alẹ́ ijọ́ Tuesday, mo ní mo kúrò lọ́dọ̀ daddy, mo kúrò lọ́dọ̀ Àgbàlá Gabriel nínú ọ́fíìsì wọn. Mo ní mò ń lọ ilé, mo fẹ́ lọ yàgbẹ́ nílé. Nígbà tí màá dé ẹ̀yìn kùlé nínú ilé, pé kí n wọ ẹ̀yìn kùlé báyìí, mo ṣe yọ ṣubú lẹ́nu ọ̀nà step nìyẹn. Mo ṣe fi orúnkún sálẹ̀ ní sá orí tiles. Mi ṣáà lè dìde, mo fi wọ́ wọnú ilé mi. Ẹsẹ̀ yẹn sá wúkú débi pé mi ní fẹsẹ̀ yẹn rìn dáadáa. Mo ṣáà ṣẹ̀ wá ń tọrọ owó oògùn tí mo fi ń ra oògùn.
Ṣé ń gbọ́? Ó ní òun kúrò lọ́dọ̀ ní ọ́fíìsì Pásítọ̀ Démọ́lá, pé òun lọ sílé lọ lo toilet. Ó lóun wá yọ̀ ṣubú lórí lẹ́nu step, òun á fi orúnkún ó land lórí orúnkún ẹ̀ lórí tiles. Ó ní òun á lè fi ẹsẹ̀ yẹn rìn dáadáa. Ó lóun ò lè fẹsẹ̀ yẹn rìn dáadáa. Ó lóun wá ní pé òun á ń tọrọ owó pé kán fún òun lówó kó lọ fi ra oògùn. Kí ló wá ṣẹlẹ̀?
Títí tó fi di ọjọ́ títí tó fi di ọjọ́ títí tó fi di ìjẹta, títí tó fi di ìjẹta. So bó ṣe wá ti ìjẹta yẹn torí ìyàwó mi tí wá ti béèrè owó lọ rẹ̀ pé bá a mú owó kí n lọ fi ra oògùn ṣẹ̀ṣẹ̀, ìwọ ló wà ní ìjáàjì ṣọ́ọ̀bù báyìí sí, ọwọ́ rẹ̀ lówó ń dé sí, owó kankan ò sì gbé ọwọ́ tèmi mọ́.
Ìjẹta Saturday.
Bá a mú 1,000 kí n lọ fi ra oògùn, 1,000 one ta oògùn ìmọ̀jẹ̀ ní stroke sínú ilé. Ìyàwó mi á ní kò sówó lọ́wọ́ òun, òun ò tajà kankan ṣọ́ọ̀bù, òun ò ṣe kíní kan. Mi ì tó fẹ́ kó tó ń complain mi lọ bá daddy again pé ah, mo ṣáà ń wòran, mo ṣáà ń tọrọ owó tí mo fi ra oògùn.
Ṣé ń gbọ́?
Bó ṣe wá di ní
Ó ní nígbà tán ti gba ṣọ́ọ̀pù lọ́wọ́ ẹ̀, tán ti hand over ṣọ́ọ̀pù fún ìyàwó ẹ̀, ó dẹ̀ ti ṣèṣe, ó ní láti rògùn. Ó lóun béèrè owó lọ́wọ́ ìyàwó òun, ìyàwó òun ní kò sí sales, tóun ò lówó lọ́wọ́ fún un. Ó lóun ò dẹ̀ fẹ́ kó tún mẹ́jọ òun padà lọ bá Àgbàlá Gabriel. Ó lóun wá ń tọrọ owó, ó ń tọrọ owó lọ́wọ́ àwọn èèyàn. You understand? Ṣe n pé òun ò níṣẹ́ lọ́wọ́ mọ́ nsìn, wọ́n ti gba ṣọ́ọ̀pù lọ́wọ́ ẹ̀, wọ́n ti gbé fún ìyàwó ẹ̀.
Ìjẹta, mo gba àwọn búrẹ́dì àti peanut tí mo jẹ mi ti pín àyìn lówó máa ti sùn.
Ṣé ń gbọ́? Ó wà nílé pẹ̀lú ìyàwó ẹ̀ o. Ìyàwó ẹ̀ ló ń ta oil, tó ń ta charger àti gbogbo ẹ̀, tó ti hand over shop. But Muyideen sọ pé òun gba àwọn búrẹ́dì àti peanut tí òun jẹ níjọ́ Saturday. Ṣe àpéjọ Monday náà rí nínú ọjà Bódìjà wípé òun gba àwọn búrẹ́dì àti peanut tóun jẹ, which means pé kò sóúnjẹ nínú ilé fún un láti jẹ, kò níṣẹ́ lọ́wọ́ mọ́. Ìyàwó ẹ̀ ló take over business méjèèjì, ìyàwó ẹ̀ ló náà hand over gbogbo ẹ̀ fún. Now ó wá gba mi bread àti peanut. Ẹ máa gbọ́ o.
Gba àwọn ẹ̀ ṣe ₦500 àti búrẹ́dì alẹ́ àti peanut yẹn. Mo ṣe wá jẹ búrẹ́dì yẹn tán, ẹnìkan ló fún mi ní owó tí mo fi ra oògùn. Oògùn yẹn tí mo wá lò fún ẹsẹ̀ mi yẹn pé ẹsẹ̀ yẹn tó lè rí fún mi. Bí mo ṣe wá lo oògùn yẹn báyìí, tí mo jẹ tán, tí mo lo oògùn yẹn báyìí, mo ṣe sùn lọ nìyẹn.
Ṣé ń gbọ́? Ó ní bóun ṣe jẹun tán, oògùn tóun lọ rà, bóun ṣe lo oògùn yẹn tán, ó lóun oògùn yẹn ó jẹ́ kóun sùn, bóun ṣe sùn lọ nìyẹn. Nígbà tó wá sùn lọ, Muyideen, kí ló ṣẹlẹ̀?
Bí mo ṣe wá jí lọ́sàn-án tí mò ń wẹ̀ lọ́wọ́ ní bedroom, bí bọ̀dá tẹ̀pẹ́lẹ́ mi, evangelist àbúrò ní dájú ọdún àwọn ọdún, wọ́n ṣe wá bá mi ní, wọ́n ṣe kọjá lẹ́yìn window bedroom nìyẹn ní à ṣé bí Muyideen tí Wọ́n ní òsì ní ilé ṣe bọ́ọ̀ ló ń wẹ̀ lọ́wọ́ yìí pé àmúìdín ṣé ọ wà nílé? Mo ní mo sùn ní mo wà látàrọ, mo sùn. Máa bọ̀, máa bọ̀, dáàbì bí ẹ o. Mo bá dé bọ́ síta, mo ṣe ìwẹ̀ tán, mo bọ́ síta, mo wá sọ fún ẹ.
Ó ní nígbà tí òun jí, òun bọ́ sí bathroom, òun lọ wẹ̀. One of the evangelists wá gba ojú window bathroom, wá rí òun pé, ah, ṣé bí Muyideen tí wọ́n ní kò sí inú ilé nìyí? Ìpè Muyideen, níbo ló wà látàárọ̀ tán ti ń wẹ̀ wá? Ní òun sùn ni, òun wà nílé, òun sùn ni. Ó dà, wọ́n ti ń wá ẹ o, daddy ti ń wá ẹ. Ok, ẹ máa gbọ́ o.
Tábà ní mo ṣe dé ní compound, bá ní àwọn security bá ní kí ló dé tí ìyàwó wa kálẹ̀ tó ṣe ìyàwó bá kálẹ̀. Èmi sùn látàárọ̀, mo ṣe èyí ní ìsìn mi gan ni mo lọ wẹ̀ tí mo bọ́ ojú mi, ẹnì kankan wà kálẹ̀ kùn mọ́ wọn lẹ̀kùn nínú ilé mi sọ jù bẹ́ẹ̀ lọ. Bóyá láti ti sọ pé tí mo bá ti dé o, káwọn security kan máa nù mí bí mo ṣe sọ̀rọ̀ bàbá yẹn.
Ṣé ń gbọ́? Ìyàwó ẹ̀ yìí kan náà, wọ́n lòun ló wá sọ wípé kò sílẹ̀kùn fóun nínú ilé, pé òun kànlẹ̀kùn, pé Muyideen ò dá òun lóhùn. Ó wá lọ fẹjọ́ sùn Àgbàlá Gabriel. Nígbà tí evangelist wá rí Muyideen pé wọ́n ti ń wá ẹ, wọ́n ti kànlẹ̀kùn nínú ilé látàrí wọ́n fi pò sínú ilé ni. Ó wá lọ, ó wá jáde sínú compound lọ rí, ó ń lọ rí Àgbàlá Gabriel. Ó ní báwọn security ṣe rí òun báyìí, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lu òun nìyẹn. Ó ní bí wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní lu òun nìyẹn, pé bóyá wọ́n ti sọ fún un pé tọ́ ẹ bá ti rí ẹ ṣáà lù ú bọ ọ́nú ọ́fíìsì wá bá mi, which means pé wọ́n ṣẹ̀ṣẹ̀ máa lu Muyideen, kò ṣe first time tán máa lù ní, because ó máa difficult fún yàn láti rí yàn tí kì bá ṣe pé nǹkan tí wọ́n ti ń practice tẹ́lẹ̀tẹ́lẹ̀, kó jẹ́ pé ìgbàjúgbà wọ́n ti ń wá ẹ, níbo ló wà látàárọ̀, wọn ò gbẹ́jọ́ ẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí í lù wọ́n ní ìyàwó ẹ̀. Ẹjọ́ kí ni wọ́n, ẹ̀sùn wo náà fi kàn án? Ìyàwó ẹ̀ ti wá, ìyàwó ẹ̀ ti fẹjọ́, ó ti wá, ó ti ń kànlẹ̀kùn látàárọ̀, ó ò ṣílẹ̀kùn fún un. Ẹ̀ṣẹ̀ tí Muyideen ṣẹ̀ nìyẹn o, táwọn security fi ń nà, right? So ńgbà tí Àgbàlá Gabriel dẹ̀ wá dé, kí ló ṣẹlẹ̀?
Mo wà ní orí ìlú dáhùn pé mo jáyàwó àti ìyàwó nǹkan ní kí máa jọ àpò mi àti ẹ̀rọ lóde ní ọ̀rọ̀ yìí. Nígbà gan-an nígbà mo ní fún mi ní owó tí mo fẹ́ fi jẹun láàárọ̀, pé mo jẹ wá sáwà pé sáàtún ní jẹ láàárọ̀ yìí, ó ní òṣòwò kankan lọ́wọ́, pé wọ̀nyí pé òun lọ sí inú church yẹn àti ní program yìí bẹ̀rẹ̀, òun lọ sí inú church yẹn. Mo tó ń rẹ́rìn, mo tó ń wòran, wá lọ gbà wọn oúnjẹ tí mo jẹ, wá lọ gbà wọn búrẹ́dì tí mo jẹ. Mo ní nǹkan kan òde mi àti ẹ̀kọ́ ní pé ó máa kàlẹ̀kùn mi ní sílẹ̀kùn fún mi. Nígbà tí dáàdì náà lè jáde, wọ́n bí mi ọ̀rọ̀, mo ṣàlàyé fún wọn. Mo lògùn tó lẹ́nu pé ẹsẹ̀ mi fún mi ìwọ̀n ìdáná. Oògùn tí mo máa ń lò, bí mo ṣe jẹ búrẹ́dì tí mo gbà lọ́wọ́ ìyá kí n tán, mo ṣe búrẹ́dì yẹn tán ni mo lo oògùn yẹn. Pé tí mo lo oògùn yẹn tán ni mo sùn. Pé mo ṣe ń jí nísinsìnyí pé ẹ̀rọ mi ní orí mi lórí pé mo ṣe gbomi sórí, mo sọ̀rọ̀ sí mi pé ní evangelist wá pè mí ní pé ẹnu kí n wá. Ní wọ́n bá ní irọ́ ni mo ń pa, pé irú oorun wo ni mo sùn báyìí, pé ó sọ pé òun gbálẹ̀kùn mi. Òun gbálẹ̀kùn.
Wípé kí ni ná? Kí ló sọ?
Àti ẹ̀gbọ́n kankan lẹ́nu.
Wọ́n ní pé
Mi ò tí ì jẹun. Ní wọ́n bá ní irọ́ ni mo ń pa, pé irú oorun wo ni mo sùn báyìí, pé ó sọ pé òun gbálẹ̀kùn mi. Òun gbálẹ̀kùn.
Wípé kó ṣe kí ni?
Àti ẹ̀gbọ́n kankan lẹ́nu mi mọ́. Gbà gbà gbà. Ẹ bá náà mi tán. Mi ò fẹ́ kó tó ń kọ̀ǹpé mi lọ bá dáàdì àbí ẹ̀ pé.
Mo ń bọ̀.
Ní wọ́n bá ní
Ó lóun ṣàlàyé fún pásítọ̀ yìí pé nígbà tó ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ńbo ló wà látàárọ̀ tó ṣe kinní kan, ó lóun ṣàlàyé fún Àgbàlá Gabriel pé òun sùn ni, pé nígbà tó ń jẹun tán, tó ń lóògùn, òun wá sùn. Ó ló wá sọ pé irọ́ lòun pa, pé ìyàwó ẹ̀ kanlẹ̀kùn, kò ṣílẹ̀kùn fún un, pé irọ́ lòun pa. The next thing.
Mo ń pa, pé irú oorun wo ni mo sùn báyìí, pé ó sọ pé òun gbálẹ̀kùn mi. Òun gbálẹ̀kùn.
Ipò sọ pé òun gbálẹ̀kùn.
Àti ẹ̀gbọ́n kankan lẹ́nu mi mọ́. Gbà gbà gbà.
Fáwọn kòkòkò lọ.
Ó ní kò wá gbọ́ nǹkan kan lẹ́nu wọn mọ́, pé onírọ́ lòun pa. Next thing, ó bẹ̀rẹ̀ sí í gbà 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 gbà, ló bá ní ẹ fáwọn kan fún òun ní kòbókò. A married man, ìpè kan fún òun ní kòbókò. Ó wá ṣe kí ni, kí ló báwo ló ṣe wá nẹ̀?
Débi pé gbogbo ẹ̀yìn mi ló yá, gbogbo ẹ̀yìn báwo pé láì jalè, pé kí ló pé kankan. So nígbà tó wá náà mi tán ní wà nínú kọ́páàdì bẹ́ẹ̀ kankan, mi ò tí ì jẹun títí tó fi di ọ̀sán ìjọ yẹn. Ibi yẹn wá ń pa mí, ìfun mi ti fẹ́ máa lọ́pọ̀. Ìyàwó mi, mo wá lógún lọ bá Mo tó lọ bá nínú ilé, mo ní mo ní báyìí ní ìsìn mo tí ì jẹun, àwọn tó fẹ́ káàkiri.
Mo ṣe mo ṣe sọ.
Ìgbà tí dáàdì dẹ̀ ń lọ prógrámù, wọn àwọn wò mí sẹ́ẹ̀kan, wọn lè fún mi lóúnjẹ o. Ó ló ṣe fẹ́ jẹ́ báyìí. Wọ́n ní òun náà kò sówó náà, wọ́n báyìí, òun ṣẹ̀ṣẹ̀ ń lọ ṣọ́ọ̀bù ní oúnjẹ fẹ́ lọ ra epo tó ń máa dà sí jẹ́rẹ́tọ̀. Wọ́n bóyá tó ń bá ṣe pé jẹ́rẹ́tọ̀ ń fi jẹ́rẹ́tọ̀ bá àwọn èèyàn cháàjì, bóyá àwọn tó máa rí sales dáadáa. Ìwà àrùn lọ́kàn pé èmi ò tí ì jẹun, ìwọ sọ pé o fẹ́ lọ fi owó ọwọ́ rẹ, o fẹ́ lọ fi ra epo. Bó ṣe ṣe ń di last time tí ó lọ fi ₦15,000 kó ẹrù tẹ́lẹ̀, ò lè rí owó tí màá fi ₦1,000 tí màá fi ra oògùn tí mo bẹ̀ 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 alẹ́ ìjọ yẹn tó wá 15,000. Mo ní mo rò sọ́kàn, mi ò sọ kankan, mo ṣàlọ́ so wọ́n á ní òun fẹ́ wẹ̀ o. Mo ṣe wá wẹ̀ tán, ẹ̀mí yẹn kàn sọ fún mi pé lílo nínà ojoojúmọ́ ó mà lè lọ yọrí sí ikú. Ọlọ́run ní jẹ́ ká gbogbo òjijì o, Ọlọ́run ní jẹ́ kókó àìtọ́jọ́ o. Mo ní ó better kí n sá kúrò ní inú ọgbà Àgbàlá Gabriel yìí kó tó di wípé wọ́n fi lílù gba ẹ̀mí mi. Bí mo ṣe rò lọ́kàn pàápàá.
Hello.
Hello.
Assalamu alaikum.
Ẹ káàsán.
Ẹ káàsán o.
Yeah. Voice then ló tẹ́lẹ̀ yẹn clear jù báyìí lọ.
Ẹ̀ẹ́ kò, the same phone náà ni mò ń lò.
Ṣé bóyá tó jẹ́ ń play lórí fídíò ní àìbá o?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé direct ni mò ń play ẹ̀ tẹ́lẹ̀. Ṣé ó ti yé yín sìn? Ẹ jẹ́ kí ẹ jẹ́ ń lọ direct, ẹ jẹ́ ń lọ play ẹ̀ direct.
Ẹ lọ ẹ Ẹ lọ direct, ẹ lọ direct.
Ok.
Okay.
Yeah, ẹ ṣé. Now, ṣé ẹ gbọ́ nǹkan tí Muyideen sọ? Ó nígbà tí wọ́n na òun tán, òun wá lọ bá ìyàwó òun pé tọ́, kí la wá fẹ́ jẹ báyìí nísìnyí? Ebi ń pa òun, ìfun òun ti ń lọ́pọ̀, ìfun òun ti ń ṣe kí ni o, ìfun òun ti ń lọ́pọ̀, pé ebi ń pa òun o, ìfun òun ti ń lọ́pọ̀. Ni ìyàwó ẹ̀ bá dáhùn wípé owó tó wà lọ́wọ́ òun o, òun lọ fi ra epo sí generator ni o, pé fún àwọn tó bá fẹ́ wá charge, tó bá táwọn fẹ́ wá charge, bóyá àwọn aréèyàn tó máa charge fóònù. Nígbà tó bá aréèyàn tó máa charge fóònù tán ni yóò ṣẹ̀ṣẹ̀ wá lọ fún ní lọ́rọ̀ oúnjẹ ó tó ṣẹlẹ̀. Do you understand? So ló wá wò pé ha tọ̀, ṣé òun ò ti dọ́kọ délé dání mọ́ báyìí? Báwọn lòun ṣe fẹ́ ṣe? Ẹni sọ̀rọ̀. Okay. Báwo lòun ṣe fẹ́ ṣe é? Ebi ń pa òun, gbogbo fún ti lọ́pọ̀, inú ti lọ́pọ̀, ojú ti yíbò, gbogbo ẹ ti rí bákan bákan. Kí lòun fẹ́ ṣe? Ó wá wò pé kò dẹ̀ tún sóúnjẹ. Ó wá wò pé ah, níbi tóun wà yìí, tóun ò bá, who is there? Tóun ò bá, who is there? Are you coming in? Don't worry, I've turned the camera. You can come in. Tóun ò bá tètè wá wọ̀rọ̀ kọfí sàdá níbí báyìí, wọ́n mọ̀ gbẹ ẹ̀mí mi síbì.
Ló ṣe decide pé wò ó, ó better kí wọ́n tó fi lúlù gba ẹ̀mí òun, kóun ṣe kí ni, kóun rọra yá pọ̀ sókè rajà. Bó ṣe kúkú bó ṣe decide nìyẹn pé, wò ó, jẹ́ n máa lọ. Ló bá pa, ló bá rọra, kò rántí mú eyín rẹ̀ o. Ah, Muyideen gbàgbé eyín lẹ̀, Muyideen gbàgbé eyín lẹ̀, Muyideen gbàgbé eyín. So kò rántí mú eyín, Muyideen rántí mú eyín o, kò rántí mú eyín o. Ló bá kó, ló bá gbé rẹ̀, ló bá di ọ̀dọ̀ Oríyọmí, ọ̀dọ̀ kíná porúkọ ẹ̀. Ta ló ń pè mí sórí bíi? Ẹ yé pè mí, ẹ má fi ẹni tó ń send message sórí bíbá yìí, ẹ má send nǹkan sórí fóònù yìí. Ó ní mo fi ń ṣe show, ẹ get mi bẹ́yẹn? Ó ní mo fi ń ṣe show. N tẹ́ ẹ send sí yẹn, ó ní mo fi ń ṣe show. Ṣe ẹ get mi? Ìmọ̀ kí ló dé, kí ni yín gan ò loud? Anyway, ẹ jẹ́ ń wá fídíò yẹn. Wọ́n ní kò clear lórí ibi tí mo ti ń play ẹ̀. Ẹ jẹ́ ń wá lórí ibi tí orí péèjì yẹn gangan gangan gangan. Because ẹ̀yin èèyàn, Ọlọ́run ló lè dáríjì many of you. Ọlọ́run ló lè dáríjì gbogbo wa, gbogbo wa náà ni o, gbogbo wa lọ́lọ́run ó dáríjì. Okay, here's the video. We have the video. So mo fi pò máa better nsìn. Ah, eléyìí gan, eléyìí ò clear. Irọ́, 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 eléyìí gan ò clear.
Ní Àríkẹ́.
Irọ́, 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 irọ́. Ah, kí ló wá ṣẹlẹ̀ tí mo wá gbèsè fídíò yẹn? Anyway, ẹ jẹ́ n tún lọ. Ẹ send ẹ̀ sórí fóònù fún mi, ẹ jọ̀ọ́. Mo rí pé ó wà nínú group. Ẹ send ẹ̀ padà sórí fóònù eléyìí tẹ́ pèsè ńsìn, ẹ jọ̀ọ́. Salamu alaikum. Ẹ bá ń send ẹ̀ sórí fóònù eléyìí. Ẹ bá mi send clip yẹn, ó wà lórí nínú group yẹn. Ẹ bá mi send ẹ̀ sórí bíbá. Ẹ bá mi send ẹ̀ sórí bí. Mo ti miss ẹ, mo ti lose kíní kíní yẹn. Ẹ bá mi send ẹ̀ sórí bí. God bless you. Ah, what can I do without you? Absolutely nothing. What can I do without you? Kò sí nǹkan náà. Okay, now we have it. Yawa, God bless you, my brother. Ah, irọ́ tèmi lẹ́yìn tí mò ń ṣe lẹ send padà sí mi. Tí mò ń ṣe lẹ send o. Fídíò tí mò ń play, fídíò tèmi lẹ send sí mi o. Fídíò tèmi lẹ send sí mi o. Fídíò tí mò ń ṣe lọ́wọ́ lẹ send o. Ẹ hold on fún mi, ẹ jọ̀ọ́. Fídíò tí mò ń ṣe lọ́wọ́ lẹ send. Okay, God bless you. Here we go. Now. Yọ̀wá.
Pé ó sì ń jalè náà ni ẹni yẹn máa fi wò ó. Nǹkan tẹ́mi rò pé ó ṣe ìyàwó mi nìyẹn. Complain tó wá.
Ṣé o wà nílé? Mo ní mo sùn ní ilé mo wà látàárọ̀, mo sùn. Máa bọ̀, máa bọ̀, dájú pé ẹ o. Mo bá dé Mo ṣe wẹ̀ tán, mo bọ́ síta, mo bá sọ̀rọ̀ dájú.
Ẹ máa gbọ́ o.
Ẹ bá ní bí mo ṣe dé ní compound, ẹ bá ní àwọn security, ẹ bá ní kí ló dé tí ìyàwó wa kánlẹ̀kùn tó ti ìyàwó wa tàbí èmi sùn látàárọ̀.
Hey, Kemi Ojolowo, good afternoon. How are you, sis? Prince Tajudeen, good afternoon. Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Kan lẹ̀kùn inú ilé. Mi sọ ju bẹ́ẹ̀ lọ, bóyá láti ti sọ pé tí mo bá ti dé o, káwọn security
Kan kó gbajúbọ̀ ẹ̀.
Ká máa nà mí. Bí mo ṣe sọ̀rọ̀ bàbá yẹn, báwọn security yẹn ṣe bẹ̀rẹ̀ sí nínú àwọn pé mo wà ní ilé, mi ò dáhùn.
Mo fẹ́ béèrè béèrè kan o, because kò jẹ́ wípé nítorí pé ò ṣílẹ̀kùn, pé Muyideen ò ṣílẹ̀kùn fún ìyàwó rẹ̀ ni wọ́n ṣe ní sàárà àyà fi ya sí o. Lizzy J, how are you? Kí mi ò fẹ́ mọ̀ rí pé nítorí pé Muyideen ò ṣílẹ̀kùn fún ìyàwó rẹ̀, nítorí pé ìyàwó Muyideen kan ilẹ̀kùn, Muyideen wá ń sùn, kò ṣílẹ̀kùn fún ìyàwó ẹ̀ ní sàárà àyà ṣe ya sí ní ọjọ́ tá à ń wí, torí bígbà tó ṣẹ́ṣọ́ ìyà ní lọ́jọ́ tá à ń sọ, yàtọ̀ sí ilé ìtàn tí ń ṣe fún tẹ́lẹ̀. Nígbà táwọn security lù tán, tó wá tún dọ́dọ̀ Àgbàlá Gabriel, ó tún wá yá ní ìgbájú, ó wá yá ní ìgbájú ìgbámú ló ṣẹ̀ wá béèrè fún bí pankẹ́rẹ́ ni bí kòbókò ni ló ṣẹ̀ṣẹ̀ wá tó kú wá ṣẹ́ṣọ́ ìyà fún finally pẹ̀lú àìjẹun. Ṣe pé búrẹ́dì àtẹ̀pà ló ń jẹ tẹ́lẹ̀ tó fi lo oògùn tó fi sùn, ó tún wá jí, jíjí tó máa jí, instead kó wé ọwọ́ kó jẹ àmàlà bọ̀, wọ́n dídùn dùyà fún pẹ̀lú ata tó ta, wọ́n wá tún fi í lẹ̀, right, pẹ̀lú inú fífo. Ó ní inú òun tí wọ́n ń lẹ̀pọ̀, inú òun tí ń ebi tí ń pa. Ṣé ń flag show mi ni? Ṣé ẹ wà òkè? Ṣé ẹ gbádùn? Kí lẹ̀ ń flag mi fún? Ẹ love and like, please. Ẹ bá mi love and like, please. So ó ní òun wá délé, òun wá béèrè lọ́wọ́ ìyàwó òun pé kí ni jíjẹ o, ṣó ń jẹ yọ ọ́ lẹ̀ àbí bó o ní? Ó níyàwó ní owó tó wà lọ́wọ́ òun yìí, òun ò lọ fi ra epo sí generator ni, wọ́n ṣẹ̀ wá dúró de ẹni tí ó bá wá ṣáàjì fóònù, owó yẹn ìgbà yẹn lówó oúnjẹ ó tó yọ. So which means wípé ìyàwó rẹ̀ ò fún lóúnjẹ níjọ́ yẹn. Ó lóun wá wọ bathroom lọ, òun wá lọ wẹ̀. Níbi tó ti wá ń wẹ̀ yẹn, tó ti bomi sórí, wọ́n ti fún ní factory resetting tí wọ́n ti fún, tí àwọn security àti pastor ti fún, wọ́n fún ní, wọ́n reset brain ẹ̀, you understand? Ó wá wò pé jí ò better kí òun ó padà sí orí títì tó ń wà ju inú ibi tó ń wà yìí lọ. Mo fẹ́ wò, ṣé ńgbà tí Muyideen lọ, ṣé Muyideen jí nǹkan níbẹ̀, àbí Muyideen máa ń jalè nínú ibẹ̀ yẹn? Ntí wọ́n fi ṣẹ́ṣọ́ ìyà fún, n tó fa ìyà tí Muyideen ń jẹ, mo fẹ́ mọ̀, mo fẹ́ béèrè lọ́wọ́ Muyideen. Ẹ bá mi send the number Muyideen, ẹ dákun, sórí fóònù mi yìí. Kì í ṣe eléyìí tí mo fi ń ṣe show yìí, orí the other number yẹn. Ẹ bá mi send the number Muyideen. Mo fẹ́ kí Muyideen sọ fún wa ń bíbà yìí irú ìwà wo ló ń wù nínú Àgbàlá Gabriel, kó má dẹ̀ parọ́ fún wa. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, mo fẹ́ kó sọ lórí platform yìí ní báyìí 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 wípé kí ló jí gan, kí ló ńjọ́ wo ni, ńgbà wo ni wọ́n bẹ̀rẹ̀ sí í lù ú, kí ló fa ìyà tí wọ́n gbà tí wọ́n kọ́kọ́ lù yẹn, kí ló ṣe, ẹ̀ṣẹ̀ wo ló ṣẹ̀? Tóró ní wọn ṣẹ̀ máa lù ó, ní wọ́n máa ń lu òun dáadáa. So torí èèyàn gbọ́dọ̀ máa parọ́ mọ́ èèyàn Ọlọ́run, pásítọ̀ Ọlọ́run, ẹni àmì òróró Ọlọ́run. Àgbàlá Gabriel ló ní wá sórí social media láti wá máa sọ pé báyìí lórí, báyìí lórí, you understand? Èmi ò dé like èèyàn máa parọ́ mọ́ yàn. So èmi ti rí irọ́ nínú ọ̀rọ̀ tí Muyideen sọ, because láì jẹ́ pé bóyá o ṣẹ̀, o ṣe nǹkan kan, kò possible kí wọ́n máa ṣe kí ni, kí wọ́n máa lù ẹ́. Kò possible kó kàn jẹ́ pé ìyàwó ẹ ó ní kó kanlẹ̀kùn, ó ṣílẹ̀kùn fún ni wọ́n wá fi wá ṣe, wọ́n wá fi wá ní sàárà ìyá fi wá ya sí ẹ débi pé security lù ẹ, Àgbàlá náà tún lù ẹ. Ah, mi ìfẹ́ believe. Ìyàwó ẹ náà tún fọyẹ bí lù ẹ. Mi ìfẹ́ believe ẹ. Ó difficult fún mi láti believe. Ṣe é pé mo sọ fún yín pé báyìí èmi ò ní gbèsè yín nǹkan ibi tí mo bá ń rí, bó bá ṣe ń rí ni mo ṣe máa sọ.
Ní tí mò ń sọ lè má go down well pẹ̀lú ẹ. Ṣó ti yẹ? That is your problem. Reason yẹn tó ṣe ní platform títí ẹ, lọ sórí platform ẹ, kó lọ gbogbo fídíò yìí, ìwọ náà lọ analyse ẹ lórí platform. Tag mi, I will listen to it. Bí tí mo ti ṣe mistake, cut it out. Sọ fún mi pé eléyìí o, Àǹtí Ṣọlá, bí Ṣọlá ló máa pè mí, whatever tó bá fẹ́ pè mí pé ẹ ṣe mistake o, n tẹ́ ń sọ báyìí kò rí bẹ́ẹ̀, don't see it this way. Àwọn ni wọ́n ń sọ̀rọ̀ o, àdẹ̀ ń bá yín analyse nǹkan tí wọ́n sọ, but kò possible tí Àgbàlá Gabriel tèmi mọ̀ bó ṣe gentle tó ẹ́, tó nice tó ní tá à ń rí lórí social media. Mi ò fẹ́ believe Muyideen wípé òun kàn ṣàdédé jẹ ìyà, òun kàn ṣàdédé fìyà jẹ òun ni. Mi ì fẹ́ believe ẹ̀. Ẹ jẹ́ àmà gbọ́ lọ. Tẹ́ bá ẹ lè bá mi send nọ́mbà Muyideen sórí nọ́mbà yẹn jọ, ẹni tó bá ní lọ́wọ́.
Dáyàwó lọ àtìyàwó mi kan ní kí lájọ pàpọ̀ ní àti ẹ̀rọ jọjà mi ò even gan. Nígbà mo yóò fún mi ní owó tí mo fẹ́ fi jẹun láàárọ̀, pé mo jẹun wá ṣàwàdà pé sáàtún ní jẹun láàárọ̀ yìí, ó ní òṣòwò kankan lọ́hùn pé òun lọ sí inú church nìyẹn, àti ní program ní church, òun lọ sí inú church nìyẹn. Mo ní mo tún rẹ́rìn, mo tún wòran tó wá lọ gbà àwọn oúnjẹ tí mo jẹ, tó wá lọ gba àwọn búrẹ́dì tí mo jẹ. Mo ní nǹkan kan òde mi àti ẹ̀kọ́ débi pé ó máa kànlẹ̀kùn mi ní sílẹ̀kùn fún un.
Mi ì fẹ́ believe yẹn, mi ì believe ẹ̀.
Nígbà tí dáàdi náà lè jáde, wọ́n béèrè ọ̀rọ̀, mo ṣàlàyé fún wọn. Mo lò ó ẹnu pé ẹsẹ̀ mi ó ní mi ò lè rìn dáadáa. Oògùn tí mo máa ń lò, bí mo ṣe jẹ búrẹ́dì tí mo gbà lọ́wọ́ ìyá kìíní tán, bí mo ṣe búrẹ́dì yẹn tán ni mo lo oògùn yẹn. Tí mo lo oògùn yẹn tán ni mo sùn. Pé mo ṣe ń jí sínsìnsìn pé ẹ̀rí omi ní orí mi lórí, pé mo ṣe bomi sórí tí mo ṣe wẹ̀ sí pé ní evangelist wa pè mí nínú ilé pé ẹni kí n wá. Ìyẹn bá ní irọ́ ni mò ń pa, pé irú oorun wo ni mo sùn báyẹn, pé ó sọ pé òun gbálẹ̀kùn mi. À, mo gbálẹ̀kùn o, mo gbálẹ̀kùn àti ẹ̀gbọ́n kankan lẹ́nu mi mọ́. Gbà gbà gbà.
Ẹ gbọ́.
Ẹ fún àwọn kòkòkò náà ẹ débi pé gbogbo ẹ̀yìn mi ló yá tí gbogbo ẹ̀yìn àwọn ò pé láì jalè.
Ó lóun ò jalè o, Muyideen lóun ò jalè o.
So nígbà tó wá náà ní tán.
Ẹ wo gbogbo ẹ̀yìn Muyideen, ẹ wẹgba gédé Ọlọ́run.
Títí tó fi di Ọ̀sán ìjọ yẹn.
pẹ̀lú ebi nínú.
Ebi yẹn wọ́n pa mí ìfún.